Ẹ máa gbọ́ wíníwíní. I'm not gonna tell you here now, but one of those results ti jáde, which I'm not gonna be talking about, but mo sọ fún yín pé wọ́n pa Mohbad ni. Nǹkan tí mo kàn máa sọ fún yín nìyẹn. Keep it locked on Wednesday. Peradventure, wọ́n máa sọ nípa àwọn results yẹn jọ Wednesday.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti dójú ẹ o. Àwọn result kan ti jáde, result Mohbad tí wọ́n lọ ṣe, àwọn kan ti jáde o. Madam Jesse Buki ti sọ̀rọ̀ o. Ó dé level kan, madam yẹn sọ wípé, ah, èèyàn burú jáì. Ọjọ́ Wednesday tó ń bọ̀ nílùú Ìkòròdú ní coroner tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ ìgbàgbé pé on 15 ni akuku tí ó wu wìnrìnwìnrìn. Ẹ máa gbọ́. Ṣé mọ̀ wípé àwọn èèyàn kan ní information ju ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ? Torí ẹ̀ tán bá sọ òótọ́ fẹ́ lòmíì, ó lè mọ́ ní irọ́ ni wọ́n ń pa. Ẹ̀ gbọ́n tí Madam Jesse Buki sọ ni. Ẹ̀yẹn ó fọ́nrán kékeré tí mo kọ́kọ́ play yẹn. Ó ní àwọn result kan ti jáde, ó ní wọ́n pa Mohbad ni. Ṣùgbọ́n ẹ gbọ́ síwájú lọ́jọ́ Wednesday inquest. Ọlọ́run o, ẹ rí i pé èmi ń tẹnu mọ́ nǹkan kan dẹ̀ sì dá mi lójú. Ó lè pẹ́, ó lè yá, ìdájọ́ òdodo máa dé. Irọ́ ò lè máa reign lọ for life, kò possible. Òkùnkùn ò lè gbalẹ̀ títí títí títí. Òkùnkùn ò lè reign lọ for life. Irọ́ ò dẹ̀ lè reign lọ for life. Ṣùgbọ́n madam yẹn kò fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ó ní ẹjẹ́ ó di coroner, torí pé àwọn iṣẹ́ kan ń lọ lábẹ́nú táwọn ò kàn tiẹ̀ fẹ́ sọ rárá. Wọn ò kàn gbọ́dọ̀ mọ́ sọ àwọn kéékèèké tó ń sọ yìí ni. Inú máa jìn o bọ̀, mi ò ní rojọ́ púpọ̀. Fọ́nrán tí mo mú wá tẹ́ fẹ́ wò yìí, nǹkan méjì ló wà nú ẹ̀. Gbogbo èèyàn mọ Pásítọ̀ Tóbi náà tó wà ní UK yẹn. Àwọn ọ̀rọ̀ kan jẹ jáde tí mo fẹ́ kẹ́yìn èèyàn gbọ́. Mo fẹ́ ká kọ́gbọ́n bẹ̀ ni o, torí ká lè kọ́gbọ́n ló jẹ́ kí n fi part yẹn sí o. A lè máa kọ́gbọ́n. Ìyẹn ìkan, ọ̀rọ̀ coroner ìkan. DNA ńkọ́? Ṣé ìgbàgbé DNA? Ọjọ́ Thursday náà, ilé ẹjọ́ yóò sọ̀rọ̀, yóò pàṣẹ, yóò sọ ohun tó fẹ́ sọ lórí ẹ̀ pé bóyá kí wọ́n lọ ṣe ni o àbí kí wọ́n má ṣe ni o. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Ṣùgbọ́n mi ò lẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn tẹ́ dúró lórí òdodo, tẹ́ ń pariwo pé ikú tó pa Mohbad ò normal, ó lọ́wọ́ nú, lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ dúró lórí òdodo, ọmọ yín ò ní bá kú òjijì pàdé o. Ẹ sì ní ṣe làálàá lásán lórí àwọn ọmọ yín, ẹ ní sunkún lórí ọmọ o. Ìyẹn gbogbo ẹ̀yin abiyamọ ayé. Madam Jesse Buki, ẹ kú iṣẹ́. Ẹ̀yin ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin tẹ́ ẹ̀ dúró, tó jẹ́ pé ojú ẹlòmíì ti rí mọ̀ bo lórí ọ̀rọ̀ justice for Mohbad, ṣùgbọ́n èmi gbàgbọ́ wípé dọ́dọ̀ lọ́sàn ó so nígbẹ̀yìn, ó kàn lè mọ rí báyìí. Àní irọ́ ò ní mọ̀ ta lọ́jà wàràwàrà. Bóòótọ́ bá déṣẹ́, irọ́ ó bẹ̀rẹ̀ sí ní kùtà ní. Madam Jesse Buki, ẹ kú iṣẹ́. Kí ni madam yẹn sọ? Latest update èyí tí wọ́n gbé jáde, wọ́n ní bàbá Mohbad náà fẹ́ sọ̀rọ̀ ní Channels TV. Ṣé ẹ ti gbọ́ abẹ́rẹ́ tí gbọ́? Gbogbo ẹ̀ pátápátá, details yẹn ló wà bí. Ẹ má jẹ́ ń dá wa lágara. Ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé kí ẹ̀yin èèyàn kẹ́ wá gbọ́ ohun tó ń bẹ nínú ẹ̀. Ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́ tẹ́ come across ẹ̀, ẹ share ẹ̀. Ẹ jẹ́ ó kan gbogbo àwọn tí wọ́n ń pariwo ìdájọ́ òdodo lórí ikú òjijì tó pa Mohbad. Fọ́nrán yẹn òun náà rí. Ẹ̀yin èèyàn, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Ẹ máa gbọ́ wíníwíní. I'm not gonna tell you here now, but one of those results ti jáde, which I'm not gonna be talking about, but mo sọ fún yín pé wọ́n pa Mohbad ni. Nǹkan tí mo kàn máa sọ fún yín nìyẹn. Keep it locked on Wednesday. Peradventure, wọ́n máa sọ nípa àwọn results yẹn jọ Wednesday. Ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ Mohbad. Yeah, it's just an update. We are going to à ń lọ sí coroner inquest lọ́jọ́ Wednesday. Yeah, Baba is gonna have that interview, then they will put it. Ṣé ń gbọ́? Inquest is on Wednesday and Thursday ló ń lọ sí court láti lọ gba court order fún DNA yẹn. Ṣé nǹkan tí mo fẹ́ yín? Wọ́n ti fi court order síbẹ̀ látijọ́ ẹ̀, but they are gonna get the court order on Wednesday. Yeah, so if you can go to inquest on Monday, please, on Wednesday, please try and kindly go there. Ẹ lọ bá wa support àwọn bàbá Mohbad and gbogbo àwọn tó wà ńbẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Arifa and And Efaja, what's his name? Arifa and Efaja, they are still there. We don't know what is going to happen, but a ní kó gbé wọn lọ court, but they are yet to take them to court. We don't know what is happening. Am I communicating? So, yeah, Baba is going to have an interview. Ṣé nǹkan tí mo sọ yé yín? So please look out for the interview before the end of Veron. Yeah, Veron and Arifa, thank you. So Veron and Arifa, we don't know what is happening, but I think they are taking them to court. Kọ́kọ́ má dá wọn dúró síbẹ̀ ní problem wa. Am I communicating? So that is what nǹkan tá kàn mọ̀ nípa wọn sì nìyẹn. Veron and Arifa, they are still in police custody as I speak with you now. They said they are going to take them to court, but we are yet to see them take them to court because fundamental human rights wọ́n ti. So please kindly watch out for Baba's interview. Baba máa ṣe interview pẹ̀lú àwọn channels yẹn and they will put it out. They will, tó bá ti post, ẹ jọ̀ọ́ bá wa share. He has some things to say there, to say to people. I don't want to bring him on my chat because platform mi ò tóbi tó láti jẹ́ kí any interview tí bàbá fẹ́ ṣe kó lọ viral, and we want to respect that man by not bringing him to our bloggers platform. But having said that, ẹ jọ̀ọ́, ẹ bá wa continue láti máa dá owó tá à ń dá. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, because it is not so easy ká má sọ mi, and we need money for all these things. Am I communicating? And as I have told you, many people were saying, kí ló tí bàbá ò lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Yeah, so many people were saying that pé kí ló tí bàbá ò padà lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bàbá ò kọ̀ kí n dédé lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bàbá máa ń pè, ọ máa pè ní ṣó ti eyín, ọ máa pè ní, wọ́n wá sọ pé kán wá níjọba ẹ̀. Bàbá dẹ̀ ti pè Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ṣé ń gbọ́ mi? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n sọ pé wọ́n máa get back sí wọn. So it's not that pé bàbá ignore Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà. It does it. Bàbá ò kọ̀ kí n lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló máa ń pè wọ́n pé, "Bàbá, come to Abuja." And Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dẹ̀ ti, bàbá dẹ̀ ti pè Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ three times, but Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ said he will get back to Baba. So that is that. So it's not that Baba is not going to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Gbogbo wa náà, gbogbo náà máa jọ ṣiṣẹ́ pọ̀ ni. Ṣé nǹkan tí mo sọ yìí? So please help us. No amount is too small. Ẹ bá wa dáwó sínú GoFundMe àti account. We will get that justice in the mighty name of Jesus, please. So please be patient. We will get there. And I'm telling you, nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló máa tó. And as I am speaking to you right now, àwọn results kan ti jáde, which ẹ máa fetí ara yín gbọ́ ní inquest níjọ́ Wednesday. So ẹ make sure pé ẹ keep it locked. Ṣé ń gbọ́ mi? I don't know, we don't know, but he said we get back to Baba. No, Veron is not released yet. Veron is still there. If Veron, tó bá yẹ kí wọ́n ti release Veron, ẹ ti rí Veron ta. Veron is not released. He's still there. Yeah, Veron is still there. He's not released. Yes, somebody said, "I thought Veron has been released." No, Veron is still in police custody. Veron is still there. Veron has not been released. Ṣé nǹkan tí mo sọ yé yín? Results ti jáde. We still need witnesses. You are gonna, ẹ máa gbọ́ wíníwíní. I'm not gonna tell you here now. But one of those results ti jáde, which I'm not gonna be talking about. But mo sọ fún yín pé wọ́n pa Mohbad ni. Nǹkan tí mo kàn máa sọ fún yín nìyẹn. Keep it locked on Wednesday. Peradventure, wọ́n máa sọ nípa àwọn results yẹn jọ Wednesday. Ṣé nǹkan tí mo sọ yìí? Ní coroner inquest níjọ́ Wednesday, they will talk about that result. So keep it locked. Tẹ́ ẹ̀ bá lè wo live, tó bá ṣe ń kúrò bẹ́ẹ̀, àwọn táwa rán lọ, wọ́n máa gbé, wọ́n máa sọ fáwa. So àwa máa sọ fún yín live nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Trust me to tell you nothing but the truth. Ṣé nǹkan tí mo sọ yẹn? But I'm telling you, àwọn result kan ó ti wà ń tà, but they are gonna talk about it themselves when on Wednesday. Ṣé nǹkan tí mo sọ yẹn? So nǹkan tó ṣẹlẹ̀ ń sìn nìyẹn. Watch out on Wednesday. Àwọn àṣírí kankan máa tú ní Wednesday yẹn. I'm not gonna talk much about it, but just keep it locked. If you cannot watch it live on inquest, immediately tá bá ti bọ́ta, àwa máa ṣe chat tá máa tí máa sọ gbogbo ẹ̀ fún yín bó ṣe ń lọ. Ṣó ti yé yín? So keep it locked. Àwa la máa lékè. Prime Boy is gonna be interviewed on Wednesday as well. Yeah.
So just keep it locked. It's gonna be a very interesting, interesting, interesting outcome on Wednesday. Ṣé ti gbọ́? No, don't worry. I'm not gonna say a lot here, but I can assure you that we are working a lot on the ground. Just don't worry. I'm a shock you soon. Don't worry. Ṣé gbọ́? Don't worry. Don't worry. Ẹ rí pé kò ṣe pé bàbá náà wọ́n dákẹ́ àbí pé àwọn team wọn náà dákẹ́. Ṣé you understand? But you will understand what I'm saying very, very soon. Ṣé nǹkan tí mo sọ yìí? Iṣẹ́ gbogbo yín wọ́n ti bá ṣe bẹ̀rẹ̀ justice for Mohbad. Ó bẹ̀rẹ̀ sí ní ṣépè. Ó ń ṣépè yẹn gidi gan. Ṣé rántí? For years, months, up till now, mo ṣépè fún wọn. The only person tí mo ṣépè fún ni Wùnmí àtọmọ ẹ̀. Ìgbà tí Wùnmí dẹ̀ wá sórí internet tó wá ń ṣépè fún àwọn tó ń jà fún justice for Mohbad ni. Olórí burúkú ẹlẹ́jọ́ Lábànjí mi fi one day dá lóhùn. Ó ṣe ṣépè tó. A ṣépè fọ́tọ̀ ọmọ mi, a ṣépè fọ́tà àbúrò mi, a ṣépè fọ́tà àbúrò ọmọ mi, ọmọ àbúrò mi. Àbí kan tí mo sọ yẹn yín? Mo dẹ̀ dákẹ́, mò ń wò ó. Ṣùgbọ́n Ọlọ́run tó ń dáná ń jẹ́ àrò tí òun kúrò ń bẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ọlọ́run tó ń dáná ń jẹ́ àrò tí òun kúrò ń bẹ̀. Ibi tí mo jókòó sí ní 2 weeks ago ni mo ti gba fídíò yìí. Tí n bá jó lórí burúkú bíi tí wọ́n ni wọ́n ti mú jáde. There is a pastor called Pastor Tobi. Ṣó ti yé yín? Pastor Tobi ni pastor yẹn ń jẹ́. Ṣó ti yé yín? Ṣé ní Pastor Tobi yẹn? Olówó gan. He is very, very rich. Rich in pounds. He lives a luxury lifestyle. Ṣé ń gbọ́? He lives a luxury lifestyle. He lives in this UK. Very popular guy. Ẹ tẹ́ bá Google Pastor Tobi. Pastor Tobi, I've forgotten his surname now. Ẹ jẹ́ kí n bá yín wá. Ń bọ̀. Kẹ́ lè mọ ibi tí mò ń lọ, gbogbo wọn ní máa fi wọ̀nyí, mò ń bọ̀. PT ló ń jẹ́ PT. Davido, òun àti Davido jọ wà ń gbà kan. Ń bọ̀. Pastor Tobi lélẹ̀, ṣe ti rí Pastor Tobi? That's Pastor Tobi. Ẹ wò, Pastor Tobi nìyẹn, ṣe ti rí Pastor Tobi of Spark Nation? Yeah, that's Pastor Tobi. Can you see? Ṣe rí? Èmi ò mọ nǹkan tí Pastor Tobi ṣe, but he's loaded. Ṣe rí? Ẹ tí ìròjọ Pastor Tobi ní Daddy Freeze máa ń Daddy Freeze wà ń bẹ̀. Ẹ Pastor Tobi lélẹ̀. Ṣe ti rí Pastor Tobi? Pastor Tobi ní àti Daddy Freeze. Ṣe ti rí Pastor Tobi? Yeah, I will continue, mo ń bọ̀. Pastor Tobi náwó gan. Ṣó ti yé yín? Okay, you know him. Yeah, he's a celebrity pastor. This is Pastor Tobi. Can you see? Yeah. So this is Pastor Tobi PT. Yeah, Daddy Freeze friend. Thank you. When you are big, you are big. He's a big guy. Can you see? That is Pastor Tobi. That is Pastor Tobi. That is what I want to establish. Ẹ jẹ́ kí n wò. You can go and Google him on Instagram. He's there. Now, kí ni mo fẹ́ fàyọ? Pastor Tobi ni mo ti fi wọ̀nyí yẹn. Mo fẹ́ fi wọ̀nyí dáadáa. Pastor Tobi nìyẹn pẹ̀lú ìyàwó wọn. Ṣe ti rí ìyàwó Pastor Tobi ló wọ black yẹn? Aṣẹ́wó ìyàwó ilé ilé alágbèrè, òun ló wọ Burberry yẹn tó wà lẹ́gbẹ̀ẹ́ Pastor Tobi. Ṣe ti gbọ́? Now, wọ́n allege Pastor Tobi ńgbà kan. Ṣe ń gbọ́? They said Pastor Tobi pé wọ́n date, ó ń date girl ìyàwó footballer yẹn. Instagram náà gbé ńgbà yẹn. Ó wá dàbí pé bọ̀bọ̀ footballer yẹn, he reached out to Pastor Tobi. Ó dàbí kó tó gbé, kó tó cast wọn síta. So ọ̀rọ̀ tó sọ ni mò ń play fún yẹn. Nínú ọ̀rọ̀ yẹn, wọ́n establish pé, ṣe ń gbọ́, Yétúndé bus line. Ẹ jẹ́ wá Yétúndé bus line fún yín kẹ́ lè mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, because onírọ́ ló máa sọ pé ilé rí òun wà ní kinní kan. Ṣe rí Yétúndé bus line yìí, àwọn tó máa ń pe àwọn ní London big girls tó ò ní lọ wá ṣẹ́ṣe, tó wọn láwọn big girls náà níṣẹ́. Ẹ jẹ́ kí n gbé yín ṣàbàyè. Ṣe rí Yétúndé bus line yìí? Ẹ mọ ẹni tí mò ń sọ yìí sìn. Ṣe rí Yétúndé bus line yìí? Ṣàdúró, ẹ lè má rí bíbá ìdàdà. Mo ń bọ̀, máa bá yín wá síta. Àwọn big girls for nothing. Mo ń bọ̀, máa bá yín wá. Ọ̀pọ̀ lọ́dọ̀ bẹ́ẹ̀ yẹn o. Wọ́n máa fi Èkó, wọ́n máa fi UK lẹ̀, wọ́n á lọ dókó lẹ́kọ̀ọ́. Ṣé òun ni eléyìí ni Yétúndé bus line ní ṣẹ́tírí? Ẹni tó ń jẹ́ Yétúndé bus line ní. Now, ìgbà tó allege Pastor Tobi pé ó ń fẹ́ ìyàwó footballer, Footballer wá reach sí ipe òun gbọ́ báyìí báyìí. So Pastor Tobi ló ń ṣàlàyé fún footballer ń bẹ̀ yẹn. Ṣe ń gbọ́ mi? Pastor Tobi wá sọ pé kóun bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Pastor Tobi, òótọ́ òótọ́, he has been on this social media for years. If you go and Google him, you will read about him. He has been on social media for years. Ó wá lóun ò mọ ẹ Yétúndé Bustime, ex Baba T ní. Ṣe rántí tó fi ń sunkún jọ́nà, tó ń sunkún, tó ń sunkún pé Baba T fi òun sílẹ̀? Ṣe rántí? Yẹ Baba T, Yorùbá actor, ex ẹ̀ ni. Ẹ bá mi dìyẹn mú, kò ṣe mi tí gbẹ̀yìn débẹ̀. So ìgbà tí Káyọ̀dé footballer tó wá reach out sí Pastor Tóbi pé wọ́n sọ pé ó ń dóyàwó òun, ṣe ń gbọ́? Pastor Tóbi wá ń ṣàlàyé ipe òun ò mọ ìyàwó ẹ̀ rí. Ó ní Yétúndé Bustline yìí, ó lóun ò mọ̀ rí. Ẹ bá gbọ́ bó ṣe qualify ẹ o. Mo máa play fún yín kẹ́ gbọ́. Ẹ jẹ́ ṣàlàyé fún yín náà. Ó ní Yétúndé Bustline is one old woman tóun ò mọ̀ rí. Ó nígbà táwọn lọ protest fún EndSARS. Stop flagging, please. Ṣé ń gbọ́ mi? Oh, Pastor Tóbi wá ń ṣàlàyé fún ọkọ ẹ̀ńtánú fẹ́ yẹn pé òun ò mọ gẹ́ yìí rí. Ó ní Yétúndé yìí gan, ó lóun ò mọ̀ rí. Ó nígbà táwọn lọ fún EndSARS, ó níbẹ̀ ni Yétúndé ti wá bá òun. Kẹ́ bá wọn bá ṣe máa lọ ń ti ara wọn sọ́kùnrin o. Kẹ́ bá wọn bá ṣe máa lọ ń gbéra wọn fọ́kùnrin, àwọn olórí burúkú dédé yìí o. Ó nígbà táwọn lọ fún EndSARS, ó ní ló wá bá òun bí tóun dúró sí. Ṣàbẹ̀pọ̀ sọ pé eégún mọ́ ni èèyàn ò mọ̀. Of course, Pastor Tóbi ò mọ̀ Yétúndé, ṣùgbọ́n Yétúndé mọ̀. Ṣé kan tí mo sọ yẹn yín? Pastor Tóbi sọ pé òun ò mọ̀ rí. Ó níbi EndSARS ló ti wá bá òun, ipò òun ń wáṣẹ́. Kí ló dé tó yẹ pé Pastor Tóbi ni Yétúndé lọ bá níbi EndSARS pé òun wáṣẹ́? Because ó mọ Pastor Tóbi, but Pastor Tóbi ò mọ̀. Pastor Tóbi being a giver that he is, Pastor Tóbi dẹ̀ sọ pé ok, o ti ríṣẹ́. Pastor Tóbi dẹ̀ fún ní 1,000 níbẹ̀ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ó fún ní ₦1,000. Yétúndé, Wùmí and Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, stop flagging. Àwọn aṣẹ́wó dédé, ẹ jẹ́ máa sọ̀rọ̀ mi lọ. Ó dẹ̀ lọ bá Pastor Tóbi. Pastor Tóbi being a giver that he is, ó ní o ti ríṣẹ́. Ó lóun fẹ́ máa promote Pastor Tóbi ní Nàìjíríà. Pastor Tóbi dẹ̀ sọ bẹ́ẹ̀, máa play fún yín. Ó ní kí lòun ń ṣe ní Nàìjíríà? Òun ò ní nǹkan kan sí Nàìjíríà. Ó lóun dẹ̀ fún ní 1,000 níjọ́ yẹn. Ó fún as dash. Ẹni tó lè fún yàn tó mọ̀ rí ní 1,000, kẹlẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni ṣe lawọ́ tó. But Yétúndé ti mọ̀, òun ò mọ Yétúndé. Ó gbé súnmọ́ Pastor Tóbi ni, but Pastor Tóbi ò get message yẹn. Pastor Tóbi lè sọ pé she's one very old woman. Ó lóun ò kí ń jẹ́rú iṣẹ́ yẹn. Rárá, ìyá àbátà, stop flagging. Ṣé ń gbọ́ mi? Pastor Tóbi dẹ̀ fún ní £1,000. Ó ló ti ríṣẹ́. Bóyá bẹ́ẹ̀ lọ ti wá exchange number. Pastor Tóbi ní every time a máa pò òun, ẹnìkan fẹ́ wá kí òun, ọba Elégùṣì fẹ́ wá kí òun. Ó tẹ̀ lọ́ba Elégùṣì gan tọrọ perfume. Máa play ẹ̀, máa gbé gbogbo yín débẹ̀. Ẹ bá rí bí Pastor Tóbi ṣe yẹ̀yẹ́ gbogbo wọn. Bẹ́gí bẹ́gí ní gbogbo wọn. Wọn ń rí olówó sójú. Ṣé ń gbọ́ mi? Àwa máa Pastor Tóbi sọ pé Yétúndé ìyàwó máa pe òun, ẹnìkan fẹ́ wá kí ẹ, àwọn actress fẹ́ wá kí ẹ, àwọn lágbájá fẹ́ wá kí ẹ. Pastor Tóbi dẹ̀rẹ́ is a man that cannot say no, and being a pastor, ó ní kámẹ́rà wà ní gbogbo inú ilé mi. Tó bá mọ̀ èpo láyà, ìwọ wá fèsì mi báwọn yàn wá, ẹ kọ̀ wá kẹjẹ́ kí n rí yín wọ̀nà wọn. Tẹ bá pẹ́ wá ẹ̀ ní pé lọ. Ṣé ń gbọ́ mi? A ṣáà máa pe gbogbo èèyàn fún Pastor Tóbi, a máa pe gbogbo èèyàn fún Pastor Tóbi. Hookup ló ń ṣe. Thank you. Ẹ mọ ọmọ lọ́yọ̀ ọlákọ̀ báyìí tó wà lórí BBL Naija ń gbà kan dọ́gọ́ tí àbí kí ló ń jẹ́, bó ṣe fìyẹn náà ṣe hookup títí títí nìyẹn. Ìyẹn ìgbà tó yá nìyẹn yà kúrò lẹ́yìn ẹ̀. Ṣó yẹ yín? Hookup ló máa ń ṣe. Now, bí ọ̀rọ̀ ti gẹ́ yìí ṣe wá jẹ́, Pastor Tóbi ní gbogbo ọmọ wa ń tọrọ owó ni. Ó ní kọ́ tó dé, tó bá ti sọ fóun pọ́ńbọ̀, ó lóun àti envelope pounds fún wọn. Ó lọ́mọ Yorùbá lòun, ó lóun mọ ẹ̀tọ́ òun. Ṣé ń gbọ́ mi? Ó lóun àti envelope owó fún wọn. So ìtorí Yétúndé Bustline ti mọ̀ ẹ́ pé ó máa fún wọn lóye yẹn. Tájà tẹran tó bá wá sí ìlú òyìnbó, anilágbájá fẹ́ wá kí ẹ. Lọ wo page Pastor Tóbi, ká wo page Yétúndé. Gbogbo àwọn celebrity lóòótọ́ á ti mú wọn lọ sílé ẹ̀. Àná fẹ́ wá kí, wọ́n fẹ́ wá kí, ìtòrò tí mọ̀ pé máa fún wọn lówó. Òun náà dẹ̀ ń gbà tiẹ̀. Ìyẹn kọ́ ló bọ́dẹ̀ mi o. Ṣé wá rí ìyàwó footballer tó sọ pé pásítọ̀ A máa charge fóònù sí torí ó dàbí àwọn fóònù ti fẹ́. Ẹ̀hẹ́, a ti padà wá, ẹ má bínú. Now, ṣé wá rí ìyàwó footballer tó sọ pé Pásítọ̀ Tóbi ń fẹ́ yẹn? Pásítọ̀ Tóbi wá ṣàlàyé pé ó pe òun jọ yẹn ni, ó sọ pé footballer fẹ́ wá kí òun àtọkọ ẹ̀. Ó lóun ò tiẹ̀ mọ̀ pé ó ní àṣìṣà tó sọ ọ̀là lòun pè ó, nítorí òun máa ń support. Pásítọ̀ Tóbi ló ń sọ̀rọ̀ yìí ó lóun máa ń support foundation àṣìṣà tó sọ àlà. Ó lẹ́fìgbà tán dé, ó lókè lòun wà. Ó nígbà tóun máa sọ̀kalẹ̀ lòun rí ìyàwó Káyọ̀dé, òun nìkan ni Yétúndé mú wá bóun. Ó lóun wò pé òun rò wípé àṣìṣà tó sọ àlà ló fẹ́ mú wá kí òun, àbí kò yẹ yín? Ó ní òun dẹ̀ entertain ẹ̀, àwọn dẹ̀ sọ̀rọ̀. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ó ní bó ṣe máa ń mọ àwọn ọmọ Elégùṣì, àwọn akíṣíkù náà wà nìyẹn, tó máa wá ń tọrọ owó, tó máa wá ń tọrọ nǹkan. Òun máa ra perfume, ra gbogbo ẹ̀ fún wọn. Ẹ kẹ má ní dignity. Tẹ bá ti rí olówó, tẹ bá ti rí olówó, kẹ má ní dignity. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀, kẹ máa gbọ́ lọ. Ẹ lọ mú Bluetooth yín. Tá bá gbọ́ yẹn tán, màá wá gbé yín lọ síbi tá à ń lọ gangan. Tó mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tẹ́ gbọ́dọ̀ miss ni. Mo ti ṣàlàyé fún yín sí àbí? Àwa máa sọ̀rọ̀ ìyàwó yẹn lọ. Ṣé rí, Yétúndé take advantage of ìyàwó yẹn ni. Ó introduce ìyàwó yẹn sí Pastor Tóbi lóòótọ́, but tó fi ń jẹun ni. Ìyàwó Káyọ̀dé kò wá streetwise. Yétúndé ó fi tajà ni. Èmi ò wá mọ̀ bí Pastor Tóbi fẹ́ o, èmi ò mọ̀ yẹn o. Nǹkan tó sọ nìyẹn, but èmi ò mọ̀. Àlàyé yẹn ni Pastor Tóbi ń ṣe fọ́kọ ọkọ ìyàwó footballer yẹn. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Àlàyé yẹn ló ń ṣe. Ìyàwó footballer yẹn dẹ̀ ní ọkọ lé. Ṣé ti rí pé ó lè ní gbogbo wọn? Ó ní ọkọ lé, ṣó jẹ́ kí Yétúndé tún máa taṣẹ́ ẹ̀ fọkùnrin? Tùdẹ́sẹ̀ pé wọ́n ní ọba Lẹ́kí tó bá ti gbé obìnrin wá sílùú òyìnbó, hòtẹ́ẹ̀lì Pásítọ̀ Tóbi ló máa ń gbé wọn lọ. Gbogbo ẹ̀ lè máa gbọ́ bíbà ìṣẹ̀ gbogbo àná ní. Ẹ lọ mú Bluetooth. Ṣe ń gbọ́? Ìgbà tó wá taṣẹ́ girl ìyàwó footballer yẹn, tó wá taṣẹ́ fún Pásítọ̀ Tóbi, ìyẹn wá lọ yóò fẹ́. Ẹjọ́ ṣólówó máa ń yóò fẹ́ ni? Irú Pásítọ̀ Tóbi, báwo ló ṣe máa rí tó máa sọ pé Pásítọ̀ Tóbi níyàwó, beautiful woman ìyàwó Pásítọ̀ Tóbi? She is married. Pastor Tobi is happily married. Leave him alone. Yetunde Boss Line. Stop introducing girls to him. Stop taking people to his house. He's married. Ṣé torí ẹ̀ ló ṣe lọ ṣèdí Yetunde Boss Line? Ìtọ́wọ́ nídìí tẹ́lẹ̀. Ìwọ náà lọ ṣe BBL. Ó ní fẹ́ẹ̀dì kùkù àbí kí lorúkọ bàbá tó ṣe ètò kú fún ìyá ìjọsìn yẹn. Bó ṣe lọ raṣọ náà nìyẹn tó ń ṣe bí ipò tí mọ̀ wọ́n rí. Ṣé wọn ló ń gbé obìnrin fáwọn ọkọ ọlọ́kọ, Yétúndé Boss Line? Àbí kò yẹ yín? Ẹ jẹ́ kí n máa kà, ẹ jẹ́ ẹ lọ lo Bluetooth. Mo fẹ́ kẹ́ gbọ́ kínní ni. Ẹ jẹ́ ká play kẹ́ gbọ́. Ẹ máa gbọ́ bó ṣe máa yẹ̀yẹ́ ọba yín o.
Tó bá fẹ́ da èèyàn rú, Ọlọ́run nìkan ní àfún.
Ẹ máa gbọ́ o, tẹ́ ẹ bá gbọ́, máa bínú sí yín o. Mo fẹ́ kẹ́ gbọ́.
Obìnrin ò lè sọ̀rọ̀ fún mi kí n gbọ́rọ̀ obìnrin sórí àjò.
Ẹ máa gbọ́ lọ.
Káyọ̀ Káyọ̀dé, I'm here.
Ṣẹ̀gbọ́n Pásítọ̀ Tóbi ní "I'm married."
Ẹ jẹ́ kí n kọ́kọ́ yọ ọ̀rọ̀ boss line ní gbogbo ọ̀rọ̀ ẹ. Mi ò gbé, mi ò kí ń gbé fóònù boss line. Ẹni àti boss line ò sọ̀rọ̀ rí láyé ju pé kí boss line sọ pé òun fẹ́ múyàn wá bá mi kọ́ kéèyàn yẹn meet me. Màlẹ́ wò pé ok, wọ́n ti Google obìnrin o, an elderly Yorùbá woman. Mi ò kí nǹkan tó bá ń wọ̀ náà. EndSARS ni mo ti meet boss line. Ó dẹ̀ lóun wáṣẹ́. Mo dẹ̀ wò pé ok, gbogbo àwọn boys mi wà bẹ́ẹ̀, ó lóun wáṣẹ́, ó ń bẹ̀ mí ní Dorchester. Mo dẹ̀ ní, "Ok, you found a job." Mo dẹ̀ fi £1,000 sínú envelope fún un. Mo ní, "Ok, you have a job." Ó lóun fẹ́ máa promote mi ní Naija for PR. Pẹ̀lú àtàwọn boys, we were all laughing. Wọ́n rẹ́rìn pé kí ló kàn mí pa PR Nigeria? Do I know anybody at that time? Ayọ̀dé, please pardon me to call you that tonight.
No problem.
Just for tonight. As your
Ẹ máa gbọ́ o.
Nàìjíríà, ó lóun bá Nàìjíríà, gbogbo àwọn ọba Nàìjíríà ó mọ ẹni gbà wọn. It cost me more money. Why am I spending on a country I don't go to? Ìjọkọ̀, just so that you know the story, sir. Ìjọkọ̀, ó kó actress àti comedians wá.
Ó ní pé àfi dandan tó bá meet me, but I was tired. Gbogbo wọn wá, wọn jókòó nílé mi. I came down, Daniel wà ní. I was complaining kí n meet owó. I came down because owó ló náyàn, èèyàn wá kíyàn lé Yorùbá, you have to give them some. When they were leaving, so that máa mọ bí mo ṣe mọ the Kayode family o. When they were leaving, when the car, mo ní káwọn boys mi, some of them should drop them, mi ò mọ̀ wọ́n rí. Actress kìíní kan, actress kìíní kan, gbogbo wọn ṣe nǹkan tó ń ṣe, mo bá wọn ya fọ́tò. And that's my own job. I'm a pastor, I meet everybody. Mo bá wọn ya fọ́tò yẹn, mo ní àṣà Asisat ló ń sọ mo I know Asisat already, I support her charity.
Ẹ máa gbọ́.
Dáadáa ó ní irọ́ pé kìíní kan, mo ṣàgbé fún wọn. Now in hindsight, champion, in hindsight, dọ́là àmọ́ bá sọ̀rọ̀ ọjọ́ yẹn, because ẹ ti ní ẹni kì í sọ gbogbo ẹ̀, àbí? If you want to know the truth, I will tell you the truth tonight.
Yes, sir. No problem.
Okay.
No problem.
Èmi ò mọ̀, she was saying this, that, and she spoke highly of the person, the boss like, okay, boss line. For me, she appeared like a woman.
Ẹgbẹ́ ọ̀kan tí Pásítọ̀ Tóbi sọ, ó ní bus line, àwọn tó ti gbé sí London, táyé wọn ti bàjẹ́ sí London ní bus line. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Gbé sí London tí anybody ọmọ báyìí wọ́n ṣe ti bàjẹ́ tó tọkàn hide. Mo mọ̀ pé okay, fine, whatever. Mo fẹ́ ṣe PR, èmi ò fẹ́ mọ Nàìjíríà because I already know my country. Kò sí nǹkan tó ń ṣe jù kán gbà lọ́wọ́ èèyàn lọ. Anyway, I won't bore you with the story. I spoke already.
Yeah, just
Ẹ ti gbọ́ nǹkan tí Pásítọ̀ Tóbi sọ. Ó ní bus line, ó lóun, ó ní òun kọ̀, ó náyè ti bàjẹ́ sí London. Ó lóun kọ̀ rí bus line as ẹni tó need help, tó yẹ pé òun kọ̀ máa send owó sílẹ̀ kọ̀ọ̀kan. Ìgbà tí ò ṣiṣẹ́, báwo ló ṣe fẹ́ maintain lifestyle wọn tó bá ṣiṣẹ́? Wọ́n á gbéyàwó oníyàwó, wọ́n á lọ dalé onílérú, àwọn kẹ̀lú máa attack àwọn tó ń fọkọ lọ́kọ.
Wọ́n ṣáà ní dandan alẹ́ ìjọ yẹn. So out of respect, I came downstairs. Wọ́n ní pé I was telling Daniel even till 2:90 question. When I came downstairs, wọ́n sọ pé footballer kan àti ìyàwó ẹ̀. I came downstairs, it was a woman on bus line. It's just me and Daniel. Daniel kì í báyọ̀ sọ̀rọ̀. We don't talk because it's my PA and Abby. We don't talk to anybody.
Now,
Post èèyàn sórí social media is because we just think they are social people. Everybody has been. Then I told them, I said, "Wait, Daniel, Abby, ẹni tó jókòó wájú mi," because tó bọ́sìlà máa ń kóyàn wá ni. Adẹ tọrọ owó, àwọn yẹn náà adẹ tọrọ owó, adẹ máa
Bus line máa ń kéèyàn wá ní, á dẹ̀ tọrọ owó. Kò má dá kéèyàn má níṣẹ́ o.
Sir, you can never do that.
She never did.
But she learned from me. Baba, tí mi ò bá treat ẹ̀.
Ẹ̀wọ̀n ni mo ṣe Story tí mò ń lọ.
Bẹ́ẹ̀ni.
Story tí mò ń lọ, Káyọ̀dé. Ọmọ fẹ́ kẹ́ ẹ mọ respect ẹ̀yin méjèèjì ní fúnra yín. Because èmi á kàn wò pé àbí Dora, ṣebí Yorùbá ni Káyọ̀dé àdàbí. Máa Yorùbá ṣe òkè, má worry. Nǹkan tó bá wọ̀ ẹ́ kó sọ, ṣebí jọ́ kan ṣá, ó ṣáà máa sú Káyọ̀dé, á ṣáà pè mí. Ọ̀rọ̀ èmi á dẹ̀ sọ fún un, tó bá jẹ́ pé ọ̀nà kan ní Káyọ̀dé á gbọ́ mi, tó bá jẹ́ ìyókù kù ní ni màá ṣáà sọ fún un. Ah, yeah, exactly, I will tell him. So, ọmọ ṣe ń sọ gbogbo story fún yín so that you can understand how this is. The next day,
Girl yẹn ti ń bọ́lẹ̀. So bàbá yìí ń bá Pásítọ̀ Tóbi sọ̀rọ̀, ọkọ ẹni tó sọ pé wọ́n ń fẹ́ nìyẹn. Ṣe rí nǹkan táwọn girls yìí máa ń ṣe, àwọn Yétúndé bus line yìí? Ṣe rí iṣẹ́ tó ń ṣe lórí internet? Ẹ mú obìnrin olóbìnrin, ẹ lọ fún ọkọ lọ́kọ ìtòwò òun wá owó. Yétúndé bus line, Yétúndé, I'm still coming for you. You will not go scot free. I will tell you the truth. Ah, yeah, ọmọ ọlọ́mọ yẹn kan mú kí nínú wa ni. Now, Pastor Tobi ti establish bó ṣe mọ girl yẹn. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ẹ máa gbọ́ lọ o. Lady yẹn wá ti yóò fẹ́, ṣé ń gbọ́?
Ẹ wo nǹkan tó send sí Pastor Tobi ìgbà tó wá síbí, according to nǹkan tí mo kà ń bí o. "How are you? How are my siblings?" Ó lọ bá ìkànnú ọmọ ọkọ ẹ̀, ọkọ tó fẹ́ sílé gangan, ọmọ tó bí fọ́kọ lé ẹ̀. Mo rò bí ìgbà tó wá sí London tí Pastor Tobi ra nǹkan fún, bí òun ló bí ó fún lówó kó fi ó fi ra nǹkan fáwọn ọmọ ẹ̀. Ṣé ń gbọ́? Ó wá ní kí ọmọ ẹ̀yin ọkùnrin ẹ̀ ní gbégun eléegun o. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò mí lẹ́nìí, wọ́n tún ti flag TikTok. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò mí lẹ́nìí, ẹ̀ ní gbégun eléegun. Obìnrin yìí wà nínú ilé ọkọ, ó wá ra nǹkan lọ sílé fọ́mọ ẹ̀, ó wá ní kọ́mọ ẹ̀ kọ lẹ́tà fún Pastor Tobi. Ẹ jẹ́ kí n ka lẹ́tà yẹn. Ó ní kọ́mọ ẹ̀ kọ lẹ́tà láti dúpẹ́ lọ́wọ́ Pastor Tobi. Ẹ jẹ́ kí n ka lẹ́tà yẹn. Ó ní, "Dear Pastor Tobi, how are you? How are my siblings doing? And also big mommy." Ìyàwó Pastor Tobi lọ́mọ lọ́mọ ọmọ. Oh my God. "Hope everyone is doing great. I want to thank you for this beautiful gift. I want to tell you that you are the best dad in the whole world. I love you so much." Ọmọ Káyọ̀dé lélẹ́yìí o. Ìgbà tíyàwó Káyọ̀dé délé ló ní kọ́mọ ẹ kọ lẹ́tà yìí sí Pastor Tobi. Ẹ lè imagine, ọmọ tó ní bàbá. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ọmọ tó ní bàbá kó wá ní kó máa kọ lẹ́tà sí bàbá oníbàbá, kó sọ pé "You are the best dad," láì ṣe pọ́mọ yóò ní bàbá. Ẹ wo nǹkan táwọn obìnrin ń ṣe nítorí ìjẹkújẹ. This is a lady tó ní footballer lọ́kọ ẹ̀ o. Ebi ò pa o. Níbi tá bọ́rọ̀ dé, ebi ò ní blame Pastor Tobi. Pastor Tobi knows nothing. Ẹ jẹ́ ká sòkò pa Yétúndé àtìyàwó ilé alágbèrè. Yétúndé mọ̀ pé girl yìí wà ní ọkọ. Kí ló lọ introduce ẹ̀ sí Pastor Tobi fún? Ẹ lè imagine, ẹ wo nǹkan tọmọ ikọ̀. Ó ní Pastor Tobi is the best dad in the world. Káyọ̀dé ni bàbá ọmọ yìí o. Mo dẹ̀ sọ pé Pastor Tobi gan lè má fún girl yìí lówó pé kó fi ra nǹkan fáwọn ọmọ. Ẹ mọ bóbìnrin ṣe máa ṣe náà. Ó wá lọ ra nǹkan fáwọn ọmọ yẹn, ó ní kó máa dúpẹ́ lọ́wọ́, láì ṣe pé bàbá ọmọ yẹn kò sí láyé. Ebi tẹ̀sí sọ fún Káyọ̀dé náà, mo sí kí Káyọ̀dé lọ ṣe DNA. Gbogbo àwọn ọmọ yẹn, mo ṣe pé lè má jọ Pastor Tobi kọ́ ló bí wọn. Ó yẹ̀ṣẹ̀ ń dé ti Pastor Tobi ni o. Obìnrin tó ti ń ṣe ṣìnà bẹ́ẹ̀ rí pé ọkọ ẹ̀ ní stumbling block. Tó bá yá, ọmọ àpá ọkọ yẹn ń jọkàn. Ẹ tí ì rí nǹkan kan o. Ẹ jẹ́ kí n máa fi wọ̀nyí lọ. Ń bọ̀. Now, ìgbà tí gbogbo àṣírí yẹn wá tú, ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ṣé ó jẹ́ kí Yétúndé sọ̀rọ̀? Ẹ dá mi lóyìn tẹ̀ ń wò mí. Ṣé ó jẹ́ kí Yétúndé fún Pásítọ̀ Tóbi lésì? Update Yétúndé yẹn ló wá bí èmi nínú jù láyé mi. Ń bọ̀, màá fún yín lupdate tó kọ. Ó lọ fún Pásítọ̀ Tóbi lésì. Yétúndé, ọ̀rọ̀ sí lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ sí lẹ́nu ẹ̀, because Pásítọ̀ Tóbi ò wá lọ́wọ́ bá ẹ. Ó sọ pé ó lọ bá Pásítọ̀ Tóbi, ó sọ pé òun wá ṣẹ́. Ṣé Pásítọ̀ Tóbi jẹ́ Reed ni, àbí Pásítọ̀ Tóbi jẹ́ Indeed tó ti ń wáṣẹ́? Tóbi máa kà fún yín sìn èsì tó fún pásítọ̀ ẹ̀rí àbájọ tí bàbá tí ṣe jálẹ̀. Ẹ jẹ́ kí n kà fún yín. Ó ní, "Bro, we did PR for you." PR wo ló fẹ́ ṣe fún Pastor Tobi? Ṣé Pastor Tobi sọ fún ẹ wọ́n ti mọ Pastor Tobi before you came into his life? I don't know Pastor Tobi through you. Yesterday, I don't know Pastor Tobi through you. So don't tell us you did PR for Pastor Tobi. Ẹ máa gbọ́ nǹkan tó sọ o. "We link you up with the personalities." Which personality? Ṣọba Elégùṣì ní personality tó wá ń lo hòtẹ́ẹ̀lì ọba, tó wá ń lo hòtẹ́ẹ̀lì Pastor Tobi, tó wá ń dó àwọn obìnrin mọ́bẹ̀? Ẹ́ ṣé Elégùṣì àbí Akíṣíkù àbí Wàsíù Àyìndé, ṣáwọn yẹn ní personality? Pastor Tobi ní òòsà. Ẹ̀yin olóṣì obìnrin, ọkọ lọ́kọ, àwọn èèyàn á ní ọkọ, wọ́n á ní ọkọ sí, wọ́n á níyàwó sílé, ẹ lọ máa gbé obìnrin fún wọn, ẹ dálé wọn rú. Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ. Ó ní, "We link you up with personalities you have never met before." Ẹ jọ, ẹ wo nǹkan tí jọ ṣó tẹ̀ jẹ́ kí gẹ̀ yìí kó dá Pastor Tobi lóhùn. Ó láwọn link Pastor Tobi máwọn personality tí Pastor Tobi ò tí ì bí tìrí láyé ẹ̀. Who are these personality? Mo ti bèrè sẹ́ẹ̀, máa wá fún àwọn personality yẹn wọ̀nyí o. Gbogbo àwọn tó mú wá sílé Pastor Tobi, Pastor Tobi ló náwó fún wọn o. Ṣèyí gbogbo yín gbọ́ tí Pastor Tobi sọ pé wọn ò mọ̀jọ́ owó lọ, tó bá ti wá, àwọn àti envelope owó fún wọn. Which personality? Kí ló ń ṣe léyìí tó sọ pé personality? Pastor to know how we made this money kò kàn èmi, but Pastor Tobi is loaded. He has the money. People will look for him. You don't have to introduce which personality. Personality tó jẹ́ pé gbèsè lọ́wọ́ ń dá Pastor Tobi.
Ṣèyí gbogbo yín gbọ́sì tí Pastor Tobi sọ pé gbogbo wọn ìnáwó ló wá ń ṣe, òun lòun náwó lójoojúmọ́ fún wọn. Ẹ máa gbọ́ o. Ó ní, "We organize various interviews for you on international TV, BBC inclusive. I knew Pastor Tobi on BBC, on Sky before you." Má ṣe o, Pastor Tobi ló fi rẹ̀ wọlé. I won't blame this girl. A lot of people met you first on my intro. Okay, you said a lot of people met Pastor Tobi on your intro. Which intro? Pastor Tobi is rich. They will of fame. Ẹ̀gbọ́n nuisance. Only Pastor Tobi enjoy his moment of fame. What fame? Pastor Tobi is rich. I don't know him. I've never spoken with him. But I will tell you that Pastor Tobi has no. Pastor Tobi ò jẹ̀bi. Ẹ̀yin olórí burúkú obìnrin tó mọ̀ pé girl yẹn wà ní ọkọ tó lọ ń gbé tó introduce girl yẹn fún Pastor Tobi. Ó ṣe introduce àwọn tó wà ní London tẹjọ jẹgbẹ́ tẹjọ gbé London. Ó ṣe introduce wọn sáwọn celebrity. Why Pastor Tobi? Because you wanted something from Pastor Tobi. You want money from him. He didn't know you. Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ. Ó ní, "You enjoy your moment of fame and we got paid for the job. Case closed." He gave you money before you even started working for him anyway. He has his own. Ẹ lọ bá mi Google Pastor Tobi, gbogbo yín tẹ̀ ń wò mí sẹ́. Ẹ lọ Google Pastor Tobi. He doesn't need your fame. No, because they are not for the gram, I guess. I did all I did for you like a little brother. Ẹ o lè ju Pastor Tobi lọ, but you are not grace mates here today. You might be old. You are ẹ̀gbọ́n sí ó ń pe Pastor Tobi ní little brother. Ẹ lọ wo gbogbo comment ẹ lọ́dọ̀ Pastor Tobi o. Ó máa ṣe "my brother, my brother." I don't know how people just do like this. Ẹ máa gbọ́ lọ. Ó ní, "I honestly don't know what you are trying to defend over that phone call. You even drag well-meaning people." Àwọn wo ni well-meaning people? Ṣé Elégùṣì ni well-meaning people? Elégùṣì ti fara ẹ̀ wọ́lẹ̀. Elégùṣì ti fara ẹ̀ wọ́lẹ̀. Ṣé òun ni well-meaning people? Elégùṣì ó lè jẹ́ well-meaning people sí wọn náà ṣe pé ọmọ àìjọbẹ̀rí ni gbogbo yín. Ẹ máa ṣe yànkànyànkàn lórí burúkú ẹ̀yin ọmọ London yẹn. Àmọ́ gbogbo yín náà, gbogbo yín dẹ̀ ni máa cast lórí social media. Fúlò ẹ̀yin ọkùnrin, tẹ́ bá ti ń rí woman yín lẹ́gbẹ̀ẹ́ ìyàwó yín, ẹ wà careful, because irú àwọn olórí burúkú obìnrin báyìí, ọ̀rẹ́ ìyàwó yín lẹ máa pè wọ́n. Ṣùgbọ́n at the end of the day, wọ́n ń gbé ìyàwó yín fọkùnrin míì ni òun làṣírí ẹ̀ túbà ẹ̀sìn. Ẹ máa gbọ́. Ó ní, "You even drag well-meaning people into this." Who are the well-meaning people? Ṣé Lẹ́gùṣì tó wọṣọ obìnrin tó lóun wọ shirt transparent? Ṣóun àmọ́ ní Lẹ́gùṣì ṣákíṣíkò lórí burúkú, òbòyá àbíkú, okó ìyá àbíkú tó wọṣọ obìnrin tó sọ pé òun wọ transparent shirt, ṣé yẹn ni well-meaning people? Àbí Lẹ́gùṣì? Immediately tí gbogbo yín ti lọ́ tọrọ jẹ nínú ilé Tóbi, ẹ ní kò sí respect fún yín mọ́ náà, kò sí respect fún yín mọ́. Kẹ́ tó dé London, gbogbo yẹn ti lọ sílé Pastor Tóbi. Ṣé ẹ wá sílé tèmi? Ẹ ti rò mí pin àbí? Ṣe lọ sílé àwọn tó wà London? Ṣebí gbogbo àwọn tó ní restaurant tó ní àwọn ètò, ṣebí gbogbo wọn yẹn ni gbogbo yín jọ wà, àwọn ṣìnẹ́nẹ́ gbogbo wọn yẹn. Why tó lọ introduce àwọn ọba Lẹ́kí sí wọn? Why tó jẹ́ Tóbi ló gbé wọn lọ bá? O ti rò wá pin, o ti rò gbogbo, o ṣe wá gbé wọn kéèmí, o ti rò mí pin. Ojú ẹ̀dẹ̀ ló máa ṣe Yétúndé, ojú ẹ̀ ló máa ṣe. Yín lórí burúkú, tẹ bá ti lọ ṣèdí aláyé bàjẹ́ yín yẹn ti fún ìpẹ́fẹ́ máa gbé gbogbo obìnrin fún wọn. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ó ní, "You even drag well many people into this. Address your personal issue and desist from putting my name." He will not desist from putting your name because ìwọ ló dá gbogbo wàhálà ìsílẹ̀ nínú ilé footballer yẹn. Ìwọ ló ó ṣàmọ̀ pé Pastor Tobi ò mọ̀ pé girl yẹn ó wà married, but ìwọ mọ̀ pé girl yẹn wà married. Why did you take that girl, a married man, a married woman, to Pastor Tobi's house? Oní celebrity ní ẹ̀ ò ń promote. Ó ṣe promote bàbá tí ìgbà tó ń tẹ̀lé ẹkún mà ló ń sùn gbà tí bàbá tí ìjà ẹ lẹ̀. Ó ṣe promote bàbá tí ẹ̀yin wèrè. I will not like to expose all that transpired. Expose it. I will not like to expose all that transpired to the world. Expose it. Ọkùnrin ni Tóbi, ó dé pátápátá wà ní Odòbò. And so freaking what? Àbí kí o fẹ́ sọ? O fẹ́ sọ bí tó ti kó fún wa. We don't care. Ìgbà tó ń dùn náà ṣọ wá sọ fún wa ni. We don't want to know. Expose it if you want to expose it. Àtún analyse ẹ ni. Ìwọ ló yìí jẹ̀bi sẹ́. Ìwọ ló yìí jẹ̀bi. O mọ̀ pé èèyàn ti lọ, ó ti bímọ. Pastor Tobi has two children, àbí three children. And he is ẹni tẹ́lẹ̀ sọ pé òun fẹ́ máa fún ní publicity. Máa fi gbogbo ẹ̀wọ̀n yìí sìn. Máa fi gbogbo ẹ̀wọ̀n yìí. Ó ní no apologies will be enough for this damage. Which damage?
Yetunde, you damage yourself. Okay, I want to ask you a question. Ṣó gbé ìyàwó ilé lọ sí ilé Pastor Tobi àbó gbé ìyàwó ilé lọ? So what are you talking about? Spare me your freaking fuckery. Mo dẹ̀ jẹ́rìí Pastor Tobi, controversial pastor, kò gbéṣẹ́ rán ya anybody. Ó ti dá padà fún Yétúndé, máa kà fún yín. Ó ní, "Let's talk money, not nonsense." And this is a man, this Pastor Tobi, every week tẹ̀ mo sọ pọ́n jẹ́nsìn náà, máa lọ fi wọ̀nyí. Ó ti fún Yétúndé ní dá padà. Ó ti fún Yétúndé ní dá padà lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ kí n lọ wá tó Pastor Tobi fún yín. Kẹwàá wo ẹni tó sọ pé òun fún Pastor Tobi ní, òun fún ní popularity. Mo ń bọ̀, máa fi Pastor Tobi wọ̀nyí sìn. Mo ń bọ̀, ẹ ṣáà máa wò ó tí yín o. Máa fi Pastor Tobi wọ̀nyí sìn. Ẹ ní sùúrù. Ẹ wo ìgbà tí Wàsíù lọ nìyí o. Wàsíù àtìyàwó ẹ̀ nìyẹn o. Ṣẹ́rí Wàsíù? Ṣẹ́rí tó lè fọ́ àwọn àgbà? Pastor Tobi nìyẹn o. Wàsíù Àyìndé nìyẹn o. Ṣẹ́tìrí tí boss line sọ pé òun lòun introduce ẹ̀ sí wọn? Ìwọ ṣe wá introduce wọn sáwọn ẹlòmíì? Why Pastor Tobi? Ẹ fẹ́ jọ ṣàpapín nìyà. Ṣé rí kéèsì? Ṣe rí yẹn náà tó ṣẹni róbó tó bí fura díẹ̀? Ṣe rí àwọn alátẹnujẹ? Which fame? Ṣèbí Wàsíù lárí tó ń dẹ̀dẹ̀kújẹ mbẹ̀. Mo ń bọ̀, ẹ ṣáà ní sùúrù. Ẹ àwọn oní BBL sọnù, wọ́n ti fi BBL báyé jẹ́. Ṣẹ́rí Pastor Tobi nìyẹn pẹ̀lú Daddy Freeze, òun nìyẹn pẹ̀lú Daddy Freeze. Mo ń bọ̀. Òun mú Pastor Tobi mọ̀yàn. Ṣe rọ́bà yín Facebook? Ṣe rọ́bà yín? Ọba yín nìyẹn o, tọ́ba yín sí gbogbo 32. Ọba yín nìyẹn. Ọba yín náà mú lọ fún shopping yẹn o. Ọba yín náà mú lọ fún shopping yẹn. Pastor Tobi nìyẹn o. Ọba yín náà mú lọ fún shopping yẹn o. Ṣé ń gbọ́? Ń bọ̀, ẹ ṣáà ní sùúrù. Ṣé rí birthday tí Pastor Tobi ṣe fúnyàwó ẹ̀ nìyí o, olóbùkún Yétúndé. Ṣé rí akíṣíkù gbogbo wọn nìyẹn ń bẹ̀, àwọn olè Èkó. Gbogbo owó ticket wọn, Pastor Tobi ló san o. First class ní gbogbo wọn fly wá. Ṣé rí wọn? Ṣé rí wọn? Pastor Tobi nìyẹn o. Ìgbà tó ṣe birthday fúnyàwó ẹ̀ nìyẹn o. Àwọn oníjẹkújẹ. Ṣé tí Pastor Tobi ò bá lówó, ṣọ́ máa wá? Pastor Tobi nìyẹn. Birthday ló ṣe fúnyàwó ẹ̀ o. Ìyàwó ẹ̀ ló ṣe Pastor àbí o. Daddy Freeze is enough to promote Pastor Tobi. So Yetunde, who are you to sọ pé ìwọ ló promote Pastor Tobi? And Pastor Tobi does not need any promotion from anybody. Ẹ wo báyìí, ṣẹ́rí wọn? Èkó first class love ní Pastor Tobi. Ṣakíṣíkù ló fẹ́ wá London ní láì ṣe pọ́n sanwó ticket ẹ̀. Ẹ wo, ṣẹ́rí gbogbo wọn? Ọ̀pá ẹ̀ṣẹ̀ lọ́ fi wá London wá grace occasion yẹn. Tí Pastor Tobi ò bá dá sí wọn, ṣọ́ máa wá? Tí Yétúndé sọ pé òun fún ní fame. Which fame? Ìyàwó Pastor Tobi nìyẹn. Ṣẹ́ tírí ìyàwó ẹ̀ nìyẹn? Ìgbà tọ́jọ́ ń jìyà bọ̀, Yétúndé ò rí ń gbà yẹn o. Mo ń bọ̀, ó dàbí mi tí slow. Pastor Tobi àtọba yín nìyẹn o. Ṣẹ́rí Pastor Tobi nìyẹn o, àtọba yín. Ọba yín play tennis. Ẹ ṣáà ní sùúrù. Ṣẹ́rí Pastor Tobi nìyẹn. Ṣẹ́tírí? Ẹjọ́, ta ló fẹ́ fún ilé ìfẹ́mù? Ṣé lè yóò ti ní fèmù ẹ̀? Èèyàn ti Daddy Freeze ni. Àbọ̀rọ̀ mi ò yé yín. So Daddy Freeze gan ọ̀dọ̀ Pastor, okay, Pastor Tobi's birthday. Wọ́n ní Pastor Tobi's birthday ni, not his wife. Ṣẹ́rí is all àwọn tó sọ pé kò ṣe fún charity lówó yẹn. He's always giving Nigerians money. Ṣẹ́tírí? Every week, ìgbà mi á fún wọn 5 million, á fún each person ní 1 1 million. Ó máa ń ṣe give away gan lórí platform ẹ̀. Ṣẹ́tírí? Yétúndé tó sọ pé kò fún yàn lówó. Yétúndé tó wá sọ pé àwọn ni. Yétúndé sọ pé àwọn ni pé ó ń promise, kò fulfill promise ẹ̀. Kí ló kàn? Ṣóun ló bí ẹni? Yétúndé, lọ́wọ́ ṣẹ̀nà, lọ́wọ́ ṣẹ̀nà. Ẹ ṣá kémi ńlé. Ṣẹ́ẹ̀rí ṣẹ́rí bí Cubana, ṣó bí Cubana wá kí mi ńlé? Tí Pastor Tobi ò bá lówó, ṣọ́ máa ọ̀nà Yétúndé? Okay, accepted. You introduce these people to Pastor Tobi. If Pastor Tobi is not loaded, I'm asking you, will they go and visit Pastor Tobi? Tí Pastor Tobi ò bá lówó, ṣọ́ máa lọ kí? Ìwọ ṣe introduce àwọn celebrity Naija.
Ó ṣe introduce wọn sáwọn tó wà ní Naija. Ṣẹ́rí is a funky funky five pastor ní ṣẹ́tìrì. Ẹni tó bá fò tó bá gbóòbù ẹ̀ sílẹ̀, wọ́n á do ẹ̀ ń ṣí èrè. Ẹ̀yin olóṣì onídòkúdò obìnrin. Káyọ̀dé, let me just tell you now, go and do the DNA of your children. Torí olóṣì tó dàbí alpha bínú ìyàwó ẹ̀ yẹn, onídòkúdò nìyẹn náà. Àyẹn ó tún kọrin fún Pastor Tobi. Ṣẹ́rí, this is Pastor Tobi. Ṣẹ́rí, ẹni tó sọ pé òun fún Pastor Tobi, òun fún Pastor Tobi ní fame. Which fame? Yétúndé, tọ́ba ti ró lówó báyìí. Pastor Tobi, let me just advise you now, cut all of them off. Cut them off. Pastor Tobi, olè ni wọ́n, àríjẹ́ǹdì ìbàjẹ́ ni wọ́n. Look at what they are saying now. Òun lòun fún ẹ fame. Cut them off. Olè ni wọ́n. Ibi tó ti ń jẹ lọ́mọ̀, ibi tó ti ń jẹ lọ́mọ̀, olè ní gbogbo wọn. Go and follow him and you will see his lifestyle. So Yétúndé tó ń sọ pé òun lòun fún ní fame, what fame? Ó ṣe mú wọn wá kémi ìgbà tó mọ̀ pé mo ní nǹkan tí mo fẹ́ fún wọn. Ẹ̀yin olòṣì. Pastor Tobi, you might not, you won't even see my video, and if you come across this video, cut them off. Àjẹlójú onílé ni wọ́n, olè ni wọ́n, àtàgbà àtọmọdé wọn. Pastor Tobi, cut them off. If you don't have anything today, they will unfollow you. They will talk bad about you. Pastor Tobi, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo bọ̀bọ̀ Hushpuppi yẹn, bí gbogbo wọn ṣe máa lọ tọrọ owó lọ́wọ́ ẹ̀ náà nìyẹn o. Hushpuppi ti wà nínú prison sí. Ìjọ tó ti mú lọ ti ń bu kiri, ìjọ tó ti mú Hushpuppi lọ ti ń bu Hushpuppi kiri. Àwọn olórí burúkú. Pastor Tobi, cut them off. You don't need them, they need you. Dájú ó lọ sí Nigeria House Commission, wọ́n lọ ṣe EndSARS, ó lọ bá pòun wáṣẹ́, ó lọ bá pòun wáṣẹ́. Ṣé Pastor Tobi jẹ́ job center? Yétúndé, ó lọ taṣẹ́ ẹ̀ fún nínà. Pastor Tobi dẹ̀, ó dẹ̀ wò pé òun like irú iṣẹ́ báyìí, ó wá ti mọ àwọn tó like, wá gbé lọ fún ẹni tó bá gbó, tó bá sòbò ẹ̀ di sèré, wọn á do. Ẹ̀yin olóṣì onídokúdo. Ṣé Yétúndé ọmọ ẹ pé Pastor Tobi níyàwó ni? That is where I'm going. Ìgbà tó níṣẹ́, òbò lọ́mọ máa tà lọ́mọ, òbò ìyàwó lé onílé lọ́mọ máa tà lọ́mọ máa tà. Ẹ lọ wo gbogbo ẹ̀ lọ́dọ̀ Pastor Tobi. Ẹ jẹ́ kí n sáré play orin ìyàwó ilé alágbèrè fún yín. Àníṣe ló tún kọrin fún Pastor Tobi, orin tí ò kọ fọ́kọ ẹ̀. Ẹ jẹ́ n play yẹn fún yín, ká wá lọ sọ́dọ̀, ká wá padà sórí ọ̀rọ̀ Mohbad. Àdó kọrin fún Pastor Tobi, ẹ máa gbọ́.
I'm trying, okay? But just listen.
Ẹ máa gbọ́. Ìyàwó ilé alágbèrè nìyẹn, ìyàwó fútbọ́là ló ń kọ́. Justice for Pastor Tobi.
Than your love.
Ìyàwó ilé, ìyàwó ilé tó lọ́kọ, ọkọ ẹ̀ wà nínú ilé o. Ọlọ́run mọ kọ́lá ṣọ́ọ̀bù tó ti lọ́ kọrin ìfẹ́ fún Pásítọ̀ Tóbi.
Nothing's gonna change my love.
Ìyàwó ilé tí Yétúndé introduce sí Pásítọ̀ Tóbi.
How much I love you. Wanna change my whole life through. Nothing's gonna change my love for you. I love you.
Àwọn set Wùnmí lélẹ́yìí.
Shut up. That's more than your love. Yay, I'm done.
Ìyàwó ilé Yétúndé yẹn ló introduce ẹ̀ sí Pásítọ̀ Tóbi o. Ó dẹ̀ mọ́ ẹ pé lọ́kọ́ lé. Ẹ wo bó ṣe ń kọrin fún Pásítọ̀ Tóbi. Now, ibi tẹ̀tí bá máa wọ́n pé Pásítọ̀ Tóbi ò nífẹ̀ẹ́ girl yìí. He was pushing her away. Màá play nǹkankan fún yín sìn. You can imagine, ìyàwó ilé, ìyàwó Káyọ̀dé footballer lélẹ́yìí o. Ó wá ń kọrin ìfẹ́ fọ́kọ lọ́kọ, ìyẹn dẹ̀ ti sùn lọ. Pásítọ̀ Tóbi ọrùn ni bó ṣe ń kọ họ́ họ́ họ́, ìyẹn ti sùn lọ. Ẹni ẹlẹ́ni ó ti jẹ nǹkan tó fẹ́ jẹ, ó ti gbá wèrè sẹ́gbẹ̀ẹ́, wèrè wá lọ love. Ó wà ní ọkọ o, ó wà ní ọkọ obìnrin yìí o. Ẹ̀yin ọkùnrin, Ọlọ́run má jẹ́ kó pa ẹ́. Ẹ jẹ́ kí wá sọ fún, ẹ jẹ́ kí n lọ play mi fún yín. Ẹ tí ì rí nǹkan kan. Àní mo rí bá ara mi dẹ̀ ń gbóná. Ìyàwó ilé, ìyàwó ilé, ibi tó sọ pé ẹ má gbọ́ o, ibi tó sọ pé wọn kí òun fún birthday ni.
Okay.
Ó pe Pásítọ̀ Tóbi jọ birthday ẹ, ẹ má gbọ́.
You see, now I feel bad.
Like, I need you to take a rest. Do you honestly feel that I don't want to rest? See, when was the last time I spoke with you? You didn't think that I didn't call you because I wanted to rest. My balloon girls, they actually slept in my home. Everybody is up in this house. Everybody, as I'm talking to you. I've been awake since one mid, like 12 mid morning. You think people will not call you? Think you deliberately didn't want to call me in order to give people chance to call me. What's that? That's heartbreaking. Like, you think to hear their voice before yours?
Ìyàwó ilé. Ṣẹgbọ́n nǹkan tó sọ? Ṣẹgbọ́n nǹkan tó sọ? Ó ní ṣé Pásítọ̀ Tóbi rò wípé òun fẹ́ gbọ́ voice ẹlòmíì ju òun, ipò òun Pásítọ̀ Tóbi lòun kọ́kọ́ fẹ́ gbọ́ before òun ọkọ òun. Ìyàwó ilé, ìyàwó ilé. Husband is there, they have a big house. She will run into another room to talk to Pastor Tobi. And Yetunde never told Pastor Tobi she was married. Yetunde ò sọ fún Pastor Tobi pé ó wà married. Ẹ kẹ́ máa wo báwọn gẹ́, ẹ ṣọ́ra pẹ̀lú obìnrin tẹ́ máa rí pẹ̀lú ìyàwó yín o. Ẹ̀yin tẹ́ lọ́kọ lé, ẹ máa gbọ́. Ó bínú pé Pastor Tobi ò pò wọ́n happy birthday. Kí ló ṣe wèrè tó lọ́ yóò fẹ́? Àwọn eléyìí ò yóò fẹ́. Ẹ wo bó ṣe ṣòbò lábàṣà tó wá ń sunkún. Don't tell me, máa fojú ẹ̀wọ̀n yìí o. Olóṣì àfàbínú ni, ó dàbí ṣẹ̀kẹ̀mbá. Ń bọ̀, ó ti ń play lọ, ẹ ṣáà má bínú, ẹ jẹ́ ká padà. Ẹ máa gbọ́ o, mi ní interrupt yín mọ́, ṣe gbọ́.
You see, now I feel bad that I just woke you up again.
You didn't wake me up. Stop making this. Stop making me even feel more bad. You did not wake me up. It's my birthday. Yes. Let me tell you something. Yeah? You always feel that you can
Of course, wọ́n máa ti gbòbó ń di ẹ̀, ẹ̀jẹ̀ tún béèrè.
Take a rest. Do you honestly feel that I don't want to rest? See, when was the last time I spoke with you? You didn't think that I didn't call you because I wanted to rest. My balloon girls, they actually slept in my home. Everybody is up in this house. Everybody, as I'm talking to you. I've been awake since one mid, like 12 mid morning. You think people will not call? You think you deliberately didn't want to call me in order to give people chance to call me? What's that? That's heartbreaking.
Hey.
Like, you think I want to hear their voice before yours?
Ọkọ ọlọ́kọ, ọkọ ọlọ́kọ.
The last time we spoke was in the evening. I just And then you're going to sacrifice your call, you talking to me on my birthday, because you want to give other people chance. Wow.
Sorry.
Dora, stop flagging. Sekemba.
So is the balloon done now?
What?
Is the balloon done now?
No, they're setting up. They're awake.
Ọlọ́run kọ́ ìbínú.
Sorry, sorry about everything. Happy birthday. I'm here and you talk, we'll talk. When we'll talk later a bit.
Ṣẹ́rí yẹn bí ẹ ṣe ń cut ẹ̀ off. We will talk later. Ó mà ṣe.
Sorry.
Alright.
Ó ní bí pásítọ̀ tó bí mò bódó ju Káyọ̀dé lọ.
Alright, yes.
Ẹ̀rí. She's the one lè níṣẹ́. Ẹ ní ṣìgbé. Ẹ ní fọkọlọ́kọ. Ẹ̀yin obìnrin tẹ̀dẹ̀ wá ní ọkọ náà. Olórí burúkú obìnrin kò ní gbé ọkọ yín lọ fún àwọn ọmọ àrọ̀lẹ́ ayé. Ọlọ́run á bá mi máa protect àwọn ọkọ yín o. Ọkùnrin ọkọ yín ò ní gbé egun eléegun o. Ẹ wo lórí burúkú eléyìí sìn. Ó wà nílé ọkọ. Ṣówó lọ máa sọ pé ó ń wá ni. Footballer lọkọ ẹ. Ọkọ ẹ lówó lọ́wọ́. Ó wá lọ ń kọ "Nothing gonna change my love for you, nothing gonna change my love for you, nothing gonna." Ó wá di Naomi Campbell lórí ọkọ Pásítọ̀ Tóbi. Ṣé gbó lórí burúkú lobìnrin? Òun bínú pé Pásítọ̀ Tóbi ò pè ẹ́. Ipe ò jẹ́ kẹ́nì kọ́kọ́ pè tó ń dúró de call Pásítọ̀ Tóbi. I'm not gonna. Àwọn pásítọ̀ yẹn ló ṣe ṣìnà jù. Ẹ gbàgbé pásítọ̀ nsìn. Yétúndé tó mọ̀ pé gẹ́ yẹn ní ọkọ lé tó gbé lọ fún Pásítọ̀ Tóbi nǹkan. Irú àwọn Pásítọ̀ Tóbi yóò dúró lórí òbò pẹ́ títí ó níyàwó. Ọkọ̀ fi pass night ní one night stand ní. Ó dẹ̀ fẹ́ kú síbẹ̀ ó ṣe. Wọ́n ti kọ́ náà ṣe ìgbàlọ́ for you. Wọ́n ti kọ́ ẹ jẹ́ fojú ẹ̀wọ̀n yìí kẹ́ lè mọ̀ tẹ́ bá ti rí lọ́nà. Sẹ̀kẹ̀mbá ni. Ẹ ṣáà mọ̀ sẹ̀kẹ̀mbá àfin half àfin half àfin ni. Ẹ jẹ́ fi ojú ẹ̀wọ̀n yìí. Ń bọ̀, ẹ jẹ́ zoom ẹ̀. Zoom in and zoom out. Ah, ẹ jẹ́ bá yín zoom ẹ̀. Ń bọ̀. Òun nìyẹn. Ẹni tó ń kọrin fún Pásítọ̀ Tóbi nìyẹn. Sẹ̀kẹ̀mbá ni, àfin half àfin ni. Ẹ̀yin tí Facebook ṣe ti rí, òun nìyẹn. Ṣe ti rí, òun nìyẹn. Jẹ́ n tún wò mí fún yín. Káyọ̀dé wá ní kó búra pé ṣé Pásítọ̀ Tóbi do wèrè wá bínú jáde lọ.
I have to use my G-Wagon to block my wife because we are having conversation about the
Ṣé ń gbọ́?